Everyone, so today's challenge is to teach your child a tongue twister in your language. I'm going to teach the girls one that I don't even usually get myself, but I'm going to try. So it's ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ní kò lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ní kò lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. That means ọ̀pọ̀lọ́ means frog. Ọ̀pọ̀lọpọ̀ means a lot. Ọpọlọ means brain. So a lot of frogs don't have a brain. And basically a lot of frogs don't have sense. It's just a tongue twister. It doesn't mean it's true. But yeah, so ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ní kò lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ní kò lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ní kò lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Yeah, okay, mo.
Ọ̀pọ̀lọpọ̀ ní kò lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀.
Okay, guys.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ní kò lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ní kò lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ní kò lọ́pọlọ.
What? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ní kò lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ní kò lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ní kò lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́, say it five times. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ ní kò lọ́pọlọ lọ́pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ní kò lọ́pọlọpọ̀.
One more time.